Ẹ kú dédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Television. Ọdúnayọ̀ Adélèrè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. EFCC ṣàlàyé ìdí tí ọwọ́ fi kọ́kọ́ tẹ Doyin Òkúpè ní pápákọ̀ òfurufú àti bí wọ́n ṣe padà tú u sílẹ̀. Ọwọ́ ọlọ́pàá tẹ ọmọdékùnrin ẹni ọdún 17 lórí ẹ̀sùn pé ó fún obìnrin 10 lóyún. Ìgbéyàwó 2,000 forí ṣánpọ́n torí àṣìlò fóònù lọ́dún 2021. Àjọ tó ń gbógun ti ìwà ìjẹkújẹ àtàwọn ìwà àìtọ́ mìíràn lórílẹ̀-èdè Nàìjíríà EFCC ti kéde pé àwọn ti tú alága ìpolongo ìbò tẹ́lẹ̀ fún ẹgbẹ́ òṣèlú Labour Party Doyin Òkúpè sílẹ̀ lẹ́yìn tí wọ́n dènà ìrìn àjò rẹ̀ lówùúrọ̀ Ọjọ́bọ̀ ní pápákọ̀ òfurufú Murtala Muhammed ní ìpínlẹ̀ Èkó. Agbẹnusọ EFCC Wilson ní àjọ DSS ló ké sí àwọn pé àwọn ti gbé ìgbésẹ̀ náà. Ó tẹ̀síwájú pé àjọ DSS gbé ìgbésẹ̀ ọ̀hún lórí ẹ̀sùn kan tó wà nílẹ̀ tẹ́lẹ̀ fún Òkúpè láti ọdún 2016. Ó ní èyí wáyé ní bí ọdún 6 sẹ́yìn kí ẹ̀sùn ṣíṣe owó mọ̀kùmọ̀kù tó wáyé. Òkúpè lórí ayélujára rẹ̀ ní pápákọ̀ òfurufú Murtala Muhammed ní àwọn EFCC ọ̀hún ti dènà òun láti má ṣe lọ sókè òkun láti lọ gba ìtọ́jú. Ẹ̀wẹ̀, ó ní pé wọ́n ti tú òun sílẹ̀ tí wọ́n sì tọrọ àforíjì lọ́wọ́ òun lórí ìgbésẹ̀ wọn. Àwọn EFCC dènà mi ní pápákọ̀ òfurufú nígbà tí mò ń lọ orílẹ̀-èdè UK fún ìtọ́jú, tí mo sì bá wọn lọ sí ọ́fíìsì wọn lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tí wọ́n ti gba páálí ìwé ìrìnnà mi. Mo ti kúrò ní ọ́fíìsì àjọ EFCC náà báyìí ní ìpínlẹ̀ Èkó tí àjọ EFCC tọrọ àforíjì lọ́wọ́ mi báyìí. Àìpẹ́ yìí ní ilé-ẹjọ́ kan ní ìlú Àbújá sọ pé olùdarí àgbà ikọ̀ ìpolongo fún Peter Obi ti ẹgbẹ́ òṣèlú Labour Party, Ọ̀mọ̀wé Doyin Òkúpè jẹ̀bi ẹ̀sùn gbígba iye owó 200 mílíọ̀nù náírà lọ́wọ́ olùgbanímọ̀ràn àgbà ìjọba lórí ètò ààbò Colonel Sambo Dasuki, tí wọ́n sì ti rán lọ sí ẹ̀wọ̀n ọdún 2. Bákan náà ní ilé-ẹjọ́ tún pàṣẹ pé kó lọ ṣe ẹ̀wọ̀n ọdún 2 lórí ẹ̀sùn tó ní ṣe pẹ̀lú abala 25 títí dé 89 tàbí kó san fáìní 500,000. Àǹfààní láti san fáìní méjèèjì náà ni wọ́n fún pé ó lè san tẹ̀lé ara wọn. Ẹ̀wẹ̀, ní ti iye ọdún tí wọ́n rán lọ sí ẹ̀wọ̀n, wọ́n fún ní àǹfààní pé ó lè ṣe méjèèjì papọ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Rivers ti ní ọwọ́ àwọn ti tẹ ọmọkùnrin kan ẹni ọdún 17 Noble Uzuchi àti Chigozie Ogbonna ẹni ọdún 29 fún ẹ̀sùn wípé wọ́n ṣiṣẹ́ pẹ̀lú àwọn agbọmọtà tí wọ́n sì fún àwọn obìnrin 10 lóyún. Bákan náà ni ọwọ́ tún tẹ àwọn obìnrin méjì mìíràn, Favour Bright ẹni 30 ọdún àti Peace Alikoi ẹni 40 ọdún tí ó jẹ́ olórí àwọn agbọmọtà. Àwọn afurasí mẹ́rin ọ̀hún ni wọ́n ṣiṣẹ́ ibi ní agbègbè Obio-Akpor ní ìjọba ìbílẹ̀ Ikwerre ní ìpínlẹ̀ Rivers. Iléeṣẹ́ ọlọ́pàá tún kéde pé àwọn dóòlà àwọn obìnrin olóyún 10 lọ́wọ́ wọn. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá Grace Nrigi nínú àtẹ̀jáde tó fi ránṣẹ́ sí àwọn akọ̀ròyìn ní ìlú Port Harcourt lọ́jọ́ Ṣẹ́gun ní kété tí àwọn kẹ́fín àwọn afurasí ni àwọn ya bo ibùdó wọn. Lọ́jọ́ keje oṣù kínní ọdún 2023 ní bí aago 5 kù ìṣẹ́jú díẹ̀ ni a gbọ́ ìròyìn náà tí a sì ya bo ilé méjèèjì ní Ugwuata àti Omogwe ní ibi tí ọwọ́ ti tẹ àwọn afurasí náà. Iléeṣẹ́ ọlọ́pàá ní Uzuchi àti Ogbonna ni wọ́n gbà láti máa bá àwọn obìnrin náà sùn títí wọn yóò fi lóyún. Gbogbo àwọn obìnrin tí a dóòlà ló jẹ́ 10 tí púpọ̀ nínú wọn sì ti lóyún. Iringe-Koko ní ìwádìí ti fi hàn pé tí obìnrin kan bá ti bímọ, wọn yóò gba ọmọ lọ́wọ́ rẹ̀ tí wọn yóò sì fún ní owó tó tó 50,000 náírà. Gbogbo àwọn obìnrin tí a dóòlà níbẹ̀ ni ó ti jẹ́wọ́ fún wa pé wọ́n tàn wọ́n wá sí ilé náà nítorí àwọn la ìṣòro kan kọjá ni. A gba ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Pilot Jeep lọ́wọ́ olórí wọn pẹ̀lú. Ẹ̀rọ àgbéléká fóònù ti da ọ̀pọ̀lọpọ̀ ilé rú tí ìdílé tó lé ní 1,500 sì ti túká. Àjọ náà ní àkọsílẹ̀ ti fi hàn pé ìdílé bíi 3,000 ní ìpínyà ti dé bá lọ́dún 2021 tó kọjá nítorí báwọn ìyàwó ṣe ń wo fóònù ọkọ wọn. Àjọ náà ní nínú àtẹ̀jáde tó fi léde ní òun ti gba ọ̀pọ̀ ìdílé ní ìmọ̀ràn lórí ìṣẹ̀lẹ̀ yìí tí àdínkù sì ti dé bá àwọn ìdílé tó ń kojú ìṣòro ìpèníjà báyìí. Ọ̀kan lára àwọn adarí àjọ tó ga jùlọ fọ́rọ̀ ẹ̀sìn Islam náà, Ustaz Mua, sọ fún àwọn akọ̀ròyìn wípé àjọ IEN gbìyànjú láti pẹ̀tù sí aáwọ̀ láàárín tọkọtaya. Ó ní eléyìí sì ti mú àdínkù bá iye àwọn tó fẹ́ pínyà nínú ìgbéyàwó wọn báyìí. Mua ní ẹ̀rọ fóònù jẹ́ ọ̀kan nínú èròjà tó mú ìgbéyàwó túká kíákíá lóde òní, bẹ́ẹ̀ sì ni láyé àtijọ́ kò sí ẹ̀rọ àgbéléká fóònù lọ́wọ́ àwọn èèyàn kankan. Lẹ́ẹ̀kan sí ẹ gbọ́ kókó inú ìròyìn náà. EFCC ṣàlàyé ìdí tí ọwọ́ fi kọ́kọ́ tẹ Doyin Òkúpè ní pápákọ̀ òfurufú àti bí wọ́n ṣe padà tú u sílẹ̀. Ọwọ́ ọlọ́pàá tẹ ọmọdékùnrin ẹni ọdún 17 lórí ẹ̀sùn pé ó fún obìnrin 10 lóyún. Ìgbéyàwó 2,000 forí ṣánpọ́n torí àṣìlò fóònù lọ́dún 2021. A ò rí jù báyìí lọ lórí ìròyìn wa ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ní Ọdúnayọ̀ Adélèrè.